Ẹ kú dédé ìwòyí o, nílé, lóko àti lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ bá ti ń wò wá lórílẹ̀ èdè àgbáyé. Àwa náà ni o, àwa ni, àwa Aduks Akọ́mọlédè Yorùbá, Aduks Yorùbá Tutorial, àwa là ń ké sí yín o. Ẹ bá wa gba, ẹ tún bá wa gbé eléyìí yẹ̀ wò. Ẹ̀kọ́ ta dé ń sìn ní ẹ̀kọ́ 17, èyí tó ń jẹ́ lesson 17. Àyẹ̀wò tèní ni how to pronounce in Yoruba language. Èyí tí àwọn Yorùbá ń pè ní bí a ṣe ń pe ọ̀rọ̀ Yorùbá. Tí ẹ bá fẹ́ pe ọ̀rọ̀ Yorùbá, tí ẹ bá fẹ́ kó easy fún yín, kẹ́ kọ́kọ́ mọ̀ nípa accent, èyí tí Yorùbá ń pè ní àmì ohùn. Torí ẹ ni mo ṣe máa ń sọ fún yín ní pé àmì ohùn nígbà tá à ń ṣe syllables, àmì ohùn yẹn ó ti wà fún ẹni tó ti mọ̀ tẹ́lẹ̀ ló fi lè pe syllable yẹn kó jágere. Mo ṣe máa ń pè fún yín ni mo ṣe ń tún pè. Àmì ohùn kẹ̀dẹ̀rẹ̀ tí olóyìnbo ń pè ní accent ń jẹ́ do, re, mi. Ní Yorùbá ń pè ní do, àmì ìsàlẹ̀, re, àmì ìdákẹ́jẹ́jẹ́ tí kò sí àmì lókè rárá. Àmì kẹta ni àmì òkè tó lọ sí òkè báyìí, ẹ fà lọ sí òkè. Àmì kan tó wà wà tí wọ́n ń pè ní àmì fàágùn. Bí irú bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ fàágùn yìí, ó ṣe é ṣe kí èèyàn kọ́ pẹ̀lú fí bó ṣe wà yìí, fí, à, gí, u, nì ni mo kọ síbẹ̀, but èèyàn lè kọ́ ní fí, à, à, gí, u, nì. Èyí tó ń jẹ́ pé tí òyìnbó bá wọ́n lè kọ́ ní F double A G U N, but Yorùbá lè pè ní fàágùn, fí, à, gí, u, nì. So kí èèyàn lè mọ̀ pé bó ṣe jẹ́ pé nǹkan tí èèyàn máa fà, èèyàn á lo àmì lórí ẹ̀. Àmọ́ ká wá fi ìyẹn sílẹ̀. Yorùbá ní àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi tó jẹ́ pé a máa ń kọ bákan náà tó sì jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìtumọ̀ wọn. Ó wà ní èdè òyìnbó náà, àmọ́ mo fẹ́ fi àyẹ̀wò méjì hàn yín nínú èdè Yorùbá. Ìkíní ni ọkọ́, ọkọ́. Tí a bá fẹ́ fi àmì lé lórí, a ní pé re, a máa sọ sínú n, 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 n. That means ọkọ́, re, mí, mí. Àmì yìí, àmì ìsàlẹ̀ yìí àti àmì eléyìí pẹ̀lú àmì ìsàlẹ̀, àmì ìdákẹ́jẹ́jẹ́ yìí. Ọkọ́ kò sí nǹkan kan lórí ẹ̀. Re, mí, mí, àmì òkè nìyẹn. Ọkọ́, hò. Then ọkọ̀, ọkọ̀ ó lè jẹ́ ọkọ̀ ojú omi tá à ń gbé sórí omi, ó sì lè jẹ́ ọkọ̀ ilẹ̀. Òun la fi ní motor vehicle or boat. Ọkọ̀, redò. Eléyìí ni à ń pè ní ọkọ, husband. Ọkọ tó gbé obìnrin tó níyàwó nínú ilé. Ọkọ rere, àmì ìdákẹ́jẹ́jẹ́ méjèèjì ló ní lórí méjèèjì. Ọkọ, n, n, rere. Ìkejì ni ẹrù, ẹrù, redò. Ẹ rí àmì tí mo fi sí lórí redò, re, re, dò, dò, àmì ìsàlẹ̀ òun ní. A fà wá sí ìsàlẹ̀ báyìí. Redò, ẹrù. Eléyìí slave, ẹrú, re, mí. Eléyìí ò ń ṣe àmì o. Kò ń ṣe àmì o. Ó jẹ́ ọmọ tó wà nídìí ẹ ni o. Ẹrú, re, mí, re, mí, ẹrú, ìdákẹ́jẹ́jẹ́ àti àmì tó lọ sí òkè. Òun ni ẹrú, slave. Then ẹrù, ẹrù leléyìí, load. But eléyìí ẹ̀rù, ẹ̀rù, dò, dò, àmì ìsàlẹ̀ yìí, one, dò, dò, ẹ̀rù, fear, or when you dread something or when you have phobia for something is ẹ̀rù. Dò, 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 fear or something.
Bí a ṣe máa ń pè wọ́n nìyẹn. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tó bá jẹ́ pé ó gùn bíi pé kéèyàn lo vowel méjì ló máa ń sábà lo eléyìí fún fàágùn, rere, àmì, gbogbo irú àwọn yẹn, òun ni àmì fàágùn yìí. Yorùbá, ó dàbí ẹni pé Yorùbá nìkan ni ó ní ìyẹn. Àmọ́ nǹkan tó wà níbẹ̀ ni pé tẹ bá ti mọ ìtumọ̀ ọ̀rọ̀ kan, bóyá ẹ̀yin lẹ ti bá ọ̀rọ̀ yẹn pàdé, that you have come across the word or something. When you ask somebody to pronounce the word for you in Yoruba, you'll be able to put accent by yourself. From there, you'll be gaining ground on learning how to pronounce. Because once you can be able to start putting accent on a word that you know the meaning, whether it's been repronounced for you or you be able to get the pronunciation by yourself, you'll be able to put accent and you can be able to get pronounce by yourself. You'll be able to use the accent effectively. And if you can use the accent effectively, you too, you'll be gaining more ground in pronouncing Yoruba words. So this is ọkọ́, re, mi, ho, ọkọ̀, redò, motor vehicle, boat, ọkọ, husband, dòdò. And this one is ẹrù, load, redò, ẹrú, ẹrú, re, mi, slave, ẹ̀rù, ẹ̀rù, that is fear, dread, dòdò. Mo lérò pé ibi tá a tún ṣe dé lénìí á yé yín dáadáa láti lè mọ̀, láti máa tẹ̀síwájú nínú àti mọ̀ kọ́ ẹ̀kọ́ lórí èdè Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni yòówù tí ó bá ti get lesson wa, kó bá wa fẹ́ràn ẹ̀, kó like ẹ̀, kó bá wa share, kó bá wa pín, kó sì bá wa subscribe, kó bá wa jọwọ́ lu platform wa lórí ago tó jẹ́ pé ìgbàkígbà tá a bá ti ṣe ètò tuntun, á lè máa wá sí ọ̀dọ̀ onítọ̀hún dáadáa. A máa júṣe fún gbogbo wa o.